Tó lágbára àti gbọ́ ẹjọ́ yìí originally, tí ń túmọ̀ sí pé wọ́n ti prefer charge sí high court. So láti bí báyìí, lẹ́yìn òní, high court ni wọ́n mọ̀ kó wọn lọ tí wọ́n ti lọ gbọ́ ẹjọ́ wọn. So charge ti wà ní high court and they will be moved to the high court. Wọ́n máa ti wá arraign wọn ní high court, wọ́n padà wá terminate case ti bí yóò já sí pé high court ni wọ́n máa gbọ́ ẹjọ́ wọn lọ. Tó ṣẹlẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ ẹni bá ní láti sọ fún wa wípé a rí pé àwọn kankan ní náà tún ṣẹlẹ̀?
Ẹ nǹkan míì tó ṣẹlẹ̀ ni pé ọmọ tí ó pààyàn yẹn, Abdulrahman, ó náwó pé òun fẹ́ sọ̀rọ̀. Adájọ́ wa ní kí ló ní wí. Ó ṣáà ń ṣàlàyé fún kóòtù wípé òun nìkan lòun dáràn, àwọn yòókù tí wọ́n kó pọ̀ mọ́ òun ọmọ nǹkan kan nípa rẹ̀, sódà kí ilé ẹjọ́ ó dákun kan bá òun tú wọn lẹ̀. Ilé ẹjọ́ sì sọ fún wípé tó bá fẹ́ béèrè irú yẹn, tí wọ́n bá dé high court níbi tí wọ́n ń kó wọn lọ, kó lọ béèrè níbẹ̀. Tí wọ́n bá feel pé ó yẹ kán tú wọn lẹ̀ níbẹ̀, wọ́n mọ̀ ṣe yẹn fún wọn. Nígbà tí advice ti dé láti Ministry of Justice tí wọ́n ti prefer charge yẹn, kán mọ́ lọ sí high court, kán mọ́ lọ yàn yòókù mẹ́.
Ọlọ́run bá sẹ́yìn lẹ́sẹ̀.
Àmín, àmín. Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam lèmi jẹ́. Èmi ni mo wà nìkan nínú àwọn agbẹjọ́rò tó ń represent àwọn family Hafsa, ọmọ tí wọ́n pa, tá à ń hold the watching brief for the family, for the nominal complainant.
Ẹ dákun, ṣé ọ̀daràn náà ti ní agbẹjọ́rò?
Kò tí, Abdulrahman ò tí ì lágbẹjọ́rò, but àwọn mẹ́rin tó kù ti ní agbẹjọ́rò tí wọ́n represent wọn lẹ́nu.
Ṣé lè sọ fún wa bóyá ọjọ́ tí high court ti mú fún
Wọ́n tí mú date ti high court, but wọ́n adjourn eléyìí sí 20th of March, pending the time tí wọ́n fi arraign wọn ní high court kan fi wá terminate ti bí.
Ní ṣókí,